Èrò tí ń lọ sókun, èrò tí ń lọ sọ́sà, ẹ máa lọ sókun, ẹ máa lọ sọ́sà mọ́, ẹ máa bọ̀ nílé àwọn Abólúwájí o. Abólúwájí ọmọ bàbá tíṣà, òní lọ́jọ́ tá a bí ọ sáyé, ọjọ́ òní tún wá ṣojú ẹ, ènìyẹ tẹlẹ́gàn lójú. Ká bímọ ká sọmọ lórúkọ kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ nínú ayé àwa ẹ̀dá. Ọmọ tá a wá bí lọ́jọ́ wọn ni ti padà wá dẹni obìnrin. Táíwò Caleb Abolúwájí ọmọ bàbá tíṣà, akéwì ìgbàlódé táráyé ń wí, ṣe bóun làjànàkú tí mi gbó títì láàjì. Ọpẹ́ ńlá ló wá yọlúwa, ọba tó dá ẹ sí tòní, ọba tó pa kìnìún lẹ́nu mọ́ fún Daniel lọ́jọ́ ọjọ́ sí, ọba tí gbogbo ayé faratì tí ò fara tohunkóhun, ẹ̀mí inú àwọn wòlíì rẹ̀ mímọ́, kábíyèsí ọba tí ò ní kú láéláé, ọba tí ò ní ní sàréè. Ìran alágbàfọ̀ kì í bínú omi, ọmọ aráyé ò ní bínú ògo tiẹ̀, ikú tó yáwó wà nípa ẹ. Abolúwájí, igba ọdún ọdún kan ni fún ọ, mo fẹ́ kó lọ mọ̀ bẹ́ẹ̀. Ó ti yá, jẹ́ wá bá ẹ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mẹbí tápà ògbódò nílé, ṣe bẹ́yìn lọ́mọ ẹkùn lè ń pe ògódù ọmọ dáyà ṣá nìyí. Ẹ̀yin lọ́mọ eré tápà ni mo lè ṣe, àwẹ̀ tápà ni mo lè gbà. Tó bá wá dijọ́ òkú tápà mi ò ní sí nílé. Tani bá ní wó tutù òwú, tani bá ní wá fárá oyin wọn? Afárá oyin ṣọ̀wọ́n gógó, òtútù òwú ló ṣọ̀pọ̀ nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ igi méje, kòkòrò méje, kòkòrò tí ń jẹ̀gbá tápà, ṣe bẹ́yìn lọ́mọ dàáyà. Akéwì ìgbàlódé, ó ti ṣọdún ọdún yìí, tọdún tó ń bọ̀ a ò ní ṣe lẹ́yìn ẹ. Igbá ilé rẹ ò ní fọ́, àwo ilé rẹ ò sì ní ya. Ó ti rọ́jọ́ ire, mo lò ní mọ̀ṣìmọ̀yà. Bí wọ́n bá wá bí yín léèrè wípé ta lẹni tó kọrin ewì sínú àwo, Olúwadámiláre Àrí Akéwì lèmi ń jẹ́. Ìkòyí ẹ̀ṣọ́ ni mí, àdìlẹ̀dógún. Èmi lọ́mọ apó kan ọfà kan, apọ̀ fún yọ̀yọ̀ dàgbà ọfà sílẹ̀.